Ọdún yìí ká ló ní abá òdúpẹ́. Àjọ̀dún orí kádùn rẹ̀ ọ̀tún ni. Rachel Olúwatóyìn Ọmọlọ́lá, ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ àjílété, níbi wọ́n gbé ń jẹ ká kí wọ́n tó mú kọ́ yan gan. Òkòrè sí ọmọ wòye rà Ajísọlá ọmọ kẹlẹ́ ogun òkò mọ́jẹ̀bi ọ̀rọ̀ mọ́yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìgbàǹgbà ọlọ́ra ẹgbẹ̀je ni àyànmọ̀gbá ọlọ́ra ẹgbẹ̀fà, gbogbo gbá òun ẹgbẹ̀rìndínlógún. Òtẹ́rẹ́ lomi ìlú ọ̀pá, òṣòro kúkú lomi ìláwẹ̀. Ẹni kọ́ la donírèsé ilé, ẹni dúdú kiri mú ni ó múrú kẹrẹ yan wọn rìn lọ́wọ́ bí aya Ọ̀rúnmìlà. Eléèṣe ló bí mi ń gbọ́dọ̀ Jèsè, òkú ń gbọ́dọ̀ jẹ́rán àyè. Òkú ọjàgó ẹ mọ́ fàgó rẹ̀ mí lẹ́kún. Wòyíra lọ́jà ńlẹ́, òkò rè sí ọmọ adágò ẹwà. Òkú mọ̀ra gbákígbá torí gbákígbá ní kẹ̀kẹ́ ń sọ. Òkú mọ̀rẹ́ rúkẹ́rú ẹ̀rúkẹ́rú ní nílàlá lẹ́nu. Happy birthday to you.
Congratulations. Happy, happy birthday, Honorable
Rachel Olúwatóyìn Ọmọlọ́lá.
Many happy returns. Ìgbà ọdún ó ọdún kan ni. Congratulations ọlọ́jọ́ ìbí. Happy, happy birthday, Honorable Rachel.
Olúwatóyìn Ọmọlọ́lá.
Ọ̀pọ̀ ẹ̀ láyé o. Many happy returns. Ìgbà ọdún ó ọdún kan ni. Honorable Rachel Olúwatósìn Ọmọlọ́lá. Ọlọ́jọ́ ìbí òkùnkùn oríire. Ọmọ wọn l'Ògbómọ̀ṣọ́ Ògbómójú. Mama Wisdom Olúwàjà fún mi. Mama Glory Oyin Olúwa. Mama Blessing Olúwaṣeun. Mama Samuel Olúwàgbémiga. Ìgbà ọdún ọdún kan ni o. Happy 58th birthday, ọjọ́ ìbí ẹ. Ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ẹ̀ láyé o. Wà pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́ òní fèyí ṣàṣe mọ́. Ìgbà ọdún ọdún kan ni o. Congratulations ọlọ́jọ́ ìbí. Happy, happy birthday, Honourable Rachel.
Olúwatóyìn Ọmọlọ́lá.
Many happy returns. Ìgbà ọdún ó ọdún kan ni.
You are the daughter of this day.
A kú oríire o.
Congratulations.
Kú àṣeyẹ.
Happy birthday to you. Òní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pẹ́ o. Àmọ́dún àmọ́dún lálápá ń dẹ̀dẹ́ pààrọ̀ yẹ.
Ó ti rí láwùjọ àkàndá.
Ọdọọdún ni yèyé pààrọ̀ aṣọ, ọdọọdún lọ́dọ̀ ń pewé, ọdọọdún lèrú wá ń wà, ọdọọdún sápóruwé, ànímọ́ ànímọ́ laṣọ àlùbọ́sà, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Bọ́dún bá ti dún pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Madam Rachel, Honourable Rachel Olúwatóyìn Ọmọlọ́lá ló lé ọdún kan sí lókè pẹ̀. Ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún, golden jubilee. Ọmọlọ́lá wa ń dúpẹ́ wíwà láyé, wíwà láàyè. Rachel ń dúpẹ́ wíwà láàyè rere. Ẹ ò ní fèyí sópin lágbára Ọlọ́run. Alágbẹ̀dẹ ìjánríkì jánríkì, alágbẹ̀dẹ ìjánríkì jánríkì, ó dúró ọ̀rọ̀gbà ọkọ́, ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀gbà àdá. Ọwá ní ẹ bá ń wí fọ́ba pé iṣó ni mo sì ń sóhun ò tí ì so. 50 ọdún lókè pẹ̀, ọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni. Honourable Rachel Olúwatóyìn Ọmọlọ́lá, akíkanjú obìnrin, apọ́nbéporẹ́, agúnlẹ́yìn ijó, eyín fún jowó, abẹ́yìn ire lábẹ́ ẹnu, oníwà tútù bí àdàbà, abánigbéfìwà tuni lára, ọ̀jìnmí nínú olóṣèlú. Màmá Wisdom Olúwàjà fún mi, Màmá Glory Mọ̀yìn Olúwa, Màmá Blessing Olúwa ṣeun, Màmá Samuel Olúwagbémiga, ògo rẹ ò ní kú, ìràwọ̀ rẹ ò ní wọ́ọ̀kùn, ó dàgbà, ó dògbó, ó jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run. Àwọn àgbálò tó fẹ̀yìntì bágbàlò, àwọn ọmọdé lọ lẹ́ran ọlá lára. Kí ni Tóyìn ò ní dúpẹ́ fún gan? Kí ni Tóyìn ò ní dúpẹ́ fún? Kò gbésin, kò gbégbìn, 50.
Ọdún kèrémí kọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Bọ́ ọba wa ló gba ọdún láyé níní pàtàkì lọ́jọ́ tá a bí ẹ̀dá sáyé, mọ́ ní gbàgbé lọ́jọ́ tá a gborúkọ nínú ìtàn ìgbésí ayé ẹ̀dá. Òótọ́, ọjọ́ ìgbéyàwó special, ọjọ́ graduation a mọ̀ lápẹ̀rẹ̀ bọ̀tì ó dára láti mọ̀ ká iye ọjọ́ wa. Dídùnnú Olódùmarè ni. Kò sí ní tá a fẹ́ ṣe láyé tí ò ní wúlò fún. A fẹ́ gba abẹ́rẹ́ àjẹsára fọ́mọ wọn á lọ́mọ oṣù mélòó, ọmọ ọdún mélòó ni o, bọ́ bẹ̀rẹ̀ iléèwé, bọ́ fẹ́ ṣiṣẹ́, bó forúkọ sílẹ̀ fún nǹkan pàtàkì, bó rèlú ọba bíi Honourable Rachel Olúwatóyìn tó fi orílẹ̀-èdè United Kingdom ṣe ibùgbé. Wọ́n béèrè ọjọ́ orí rẹ̀. Ọmọ òní gọ̀gọ̀gọ̀ kọ́ mọ́ mọ̀ bí ẹ̀ ojú òsì ní pé gba lọ́jà kọ́ mọ̀mọ́ ti ya ẹni. A jẹ́ pé kí so tó dìyàn agúnṣu lódó ni, kí àgbàdo tó dẹ̀kọ àlọ́ ó kúnná, kọ́mọ ó tó wáyé. Ìyá àti bàbá ni ẹja bí. Bàbá lọ lọ́kọ̀, ìyá ni dírẹ́fà tó wà wá wá sáyé. Ìyá ló sọ lọ́kọ̀ mi wá sáyé, bàbá ló lọ́kọ̀ tí mo bá wá sáyé. Ẹ ṣé, mo mọ̀ dúpẹ́ oore tẹ̀ ṣe gbogbo. Honourable Rachel Olúwatóyìn Ọmọlọ́lá, ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ Ajílété ní Ògbómọ̀ṣọ́ North Local Government, olóṣèlú tó fìfẹ́ ìlú sọ́kàn. O ti wálé ayé, o ti ráyé wá, o ti ráyé lò, kọ́ ráyé gbé làwa ń bẹ Elédùà lókè fún. Ǹlẹ́ o, òkòrè sí ọmọ Wòyíra Ajísọlá, ọmọ kálí ogun òkú mọ́jẹ̀bí ọ̀rọ̀ mọ́yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìgbàǹgbà ọlọ́ra ẹgbẹ̀je ni àyànmọ̀gbá ọlọ́ra ẹgbẹ̀fà, gbogbo igbá òun ẹgbẹ̀yìndínlógún. Òtéré lomi ìlú ọ̀pá, òṣùrù kúkú lomi ìláwẹ̀. Ẹni kọ́ ladò nírèsé ilé, ẹni dúdú kiri mu ni ó múrù kẹ̀rẹ̀ yẹn wọn rin lọ́wọ́ bí aya Ọ̀rúnmìlà. Elése ló bí mi, n ò gbọ́dọ̀ Jèsè òkú, n ò gbọ́dọ̀ jẹ́ráàyè òkú ọ̀jàgbó. Ẹ má fàgbó rẹ̀ mí lẹ́kùn. Wòyíra lọ́jà ńlẹ́ òkò rèsé, ọmọ adágún ẹwà. Òkò mọ́ra gbákígbá torí gbákígbá ni kẹ̀kẹ́ ń sọ. Òkò mọ́ra ẹrúkẹ́rù torí pẹ́rúkẹ́rú abilala lẹ́nu. Òkò tó jowú jowú tó bẹ̀ wùrù jowú nínú oko, ó ní gbà tọkọ mi lálẹ́ lẹ́gàn, kí ló mú mi wá ṣe nínú oko? Òkò rèsé, ọmọ àfògbóràlú, ọmọ àmùkárárá àmùkóróró kórógùn rẹ̀ ọmọ bá rómi mu. Ajísọlá, ọmọ ajowú yọkọ lẹ́nu, ọmọ Ẹlẹ́yẹlé ìrèsé tó kokùn sẹ́sẹ̀ tó dápá sí àáṣe mọ̀ pẹ́yẹlé ń soge, ẹyẹlé ìrèsé kò sùn ọ̀pọ̀n mọ́ gbàjá bójú ṣe méjì àwòrán kedere. Bẹ́ẹ̀ yẹn bá di méjì wọn á sọ̀rọ̀ pọ̀, bèbèdí ṣe méjì wọn á jòkó sẹ́ni. Onígbógbàgbó wọn ò rẹ́yìn kọ, ọlọ́dàn gbọ̀dàn wọn ò rẹ́yìn kọ, àjèjì òkè ní ọ̀kẹyìn wálé. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀, ọmọ onígbò mímọ́ jẹjẹ, ọmọ ìtafà tí ń bẹ lọ́nà tòkò, ọmọ akálẹ̀ ẹlẹ́wà àwùrẹ́, ọmọ àkàlẹ̀ ẹlẹ́wà àbùrẹ́, ọmọ àkàlẹ̀ ẹlẹ́wà tí ń yọ àrà. Àkàlà rẹ̀ ròde rè jó kó tó dé aṣọ ya. Kúkúrú rèsé wọ́n fi gígùn jáun, rọ̀gbọ̀dọ̀ rèsé fi gígùn jẹjò. Kàkà kí wọ́n gùn ní rèsé, wọ́n á rí tẹ́rẹ́ bí igbá oko. Owú jíjẹ ni ọ̀jẹ̀ ń fòkò lóbìnrin, ìwà òkò ni ọ̀jẹ̀ ń gbókò síyẹ̀wò. Òkò dára, òkò wù mí, owú jíjẹ wọn ló mú ilé wọn sún mi lọ. Òkò tó ti lé ìrèsé wá, ọmọ Wòyíra. Honourable Rachel Olúwatóyìn Ọmọlọ́lá, ẹ̀sọ́dún èyí ẹ ṣe tẹ̀mí nínú owó tabua, àlàáfíà, àìkú tí í ṣe baálẹ̀ lọ́rọ̀. Mo ebi 50 lásán lẹ́sẹ̀ golden jubilee ẹ̀yin ẹ ṣe 60, ẹ ṣe 70, 80, 90, 100, 120, 150 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Torí pẹ́pẹ́ lowú ṣe ń lé arọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà, àlùgbò àlùtọ́ ni gbà á lọ́pẹ́, àgbófọwọ́ pawú, àgbófẹ̀rìgì jóbi, oúnjẹ ọmọ òní tó yín lẹ́nu. Àwọn ọmọ ń pé thank you mummy, wọ́n lẹ́ ṣe ẹkú ìtọ́jú àwọn tẹ̀mí òní bá ọ ní kòtò. Àárín ni lóde àbẹ́rẹ́, àárín ni lóde àbèrè wò. Mi wọ́n bá bí yín pé ta ló ní kí n kí ọlọ́jọ́ bí, ẹ bá ń wí fún ọ pé Honourable Abọ́ládé Johnson ni òǹdíje dupò lọ sílé ìgbìmọ̀ aṣojúṣòfin Àbújá tí ń bọ̀ lọ́dún 2027 ní Ògo Olúwa Sùúrùlérè Federal Constituency. Yes, ABJ gangan ni Honourable Abọ́ládé Johnson. A for accountability, B for boldness, O for opportunity, L for leadership, A for advancement, D for development, E for equity. Ìtumọ̀ Abọ́ládé nù.
Ti Johnson ní J for justice, O for optimism, H for hope, N for nation building, S for service, O for opportunity and N for new beginning. Lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress. WhatsApp number Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní +2349048519362, +2349048519362. Happy birthday to you, Honourable Rachel Olúwatóyìn Ọmọlọ́lá. Long life and prosperity.